Ilé ayé tí mo wà yìí, mo máa bá wọn ní owó lọ́wọ́.
Yàhí! Sọlùbáhà.
Ọlọ́run ọba nìkan ní ó kù, gbogbo nǹkan láyé yìí ló máa tán.
Ṣé abiyamọ dẹ̀ ni wọ ìṣá?
Ọlọ́run sórí mi o.
Ewé kan kì í bọ́ lára igi kọ́lọ́run máa mọ̀ sí.
When is Mommy and Daddy going to come back?
Ká sòtítọ́, àdàbà fò, ká parọ́, ẹyẹ oko máa lọ.
Àdúrà ní ká fi ràn wọ́n lọ́wọ́.
Àwọn cases bẹ́ẹ̀ yẹn wọ́n máa ń kú ni.
Let's just accept it.
Láyé láyé. Yìí sọ jáde.
Nǹkan kékeré ni wọ́n pè.
Nítorí mi ò mọ̀ bóyá o gbọ́n ju Ọlọ́run lọ ni àbò fẹ́ sọ pé o mọ̀ nǹkan ju Ọlọ́run lọ.
Ṣé Ọlọ́run tó fẹ́ pè ń sìn ó yàtọ̀ sọ́lọ́run tó pè ń gbà yẹn títí tíyàwó ẹ̀ fi kú àná?
Ẹ rọra sà, ẹ bẹ̀rẹ̀ sà.
Mo ṣàkàrà yín ni.
Má tẹ̀ jẹ́ kó lọ wó ọjà wa o. Tí wọ́n ti tẹ́ pọ̀ wọ́n máa wo kó má tẹ̀ lọ wo ní o.
Ẹrù pọ̀ lẹ̀, ẹrù pọ̀ mi gan, ọkọ yín gbẹrù sára, mọ̀nkì yán wà ńlẹ̀, mọ̀nkì dè, fònà ga ò tẹ̀ sójú ẹ̀.
Ẹ kúlẹ̀, ẹjọ́ ọkọ wọn kọ́.
Burúkú làwọn ẹkùnrin mi, wàláì, ọkùnrin ò lè rọrùn lórí burúkú ní kàtúkù.
Obìnrin kan náà tó jẹ́ pé wèrè ayé àti wèrè ọ̀run ní lọ́rọ̀ wọn ò lè dá.
Ẹ má jẹ́ ká stretch it. I think 20 million is okay. Right? So go to 20.
Tí etí mi bá fi lè gbọ́ sí, ó máa bloody fún yín o.
Ẹ lè sanwó ní tó bá ti dé ọ̀gbọ́dọ̀ rọrùn mọ́ àfi bí ọba búlọ́ọ̀kì ọ̀dọ̀ yìí lò.
Wọ́n ní ẹyẹ kò ní sásùn nílé ayé, àmọ́ ẹyẹ jẹ ẹyẹ mu, ẹyẹ yóò gidi gangan o. Akórira ni kò ní o. Nígboro ayé o, akórira ìyẹn ni kò ní yó. Àwẹ̀ tájú ìwà rẹ̀ o. Ìwà ẹni làpèjúwe ẹni o. Bí mo délé máa wí o. Àròyìn fọ́nìbòde o. Ojú rí o.
Ìyàwó ẹ̀ báwo ni? Bọ́lẹ̀ wá ń sìn.
Irú ọ̀rọ̀ wo ló ń sọ báyìí? Mo ṣe máa wà ń lédì wòye.
Ah ah.
Bó o mọ̀ pé ó pẹ́ mi jù tí n bá máa wọlé láàárọ̀ 9 mo ti wọlé. And mo lò jù nínú ilé títí 12 mo ti wọ street padà. Take a look at your time now. This is few minutes to 1.
Oh shit. Níbo ló wá wà báyìí? Ṣé ó ní package ni?
Yeah, mo níṣẹ́. I get pay. Yeah, wọ́n tẹ̀tí. Hotel náà ni mo ń lọ báyìí, mo ti wà ní cab already.
Ok. Jọ̀ọ́ bá mi send address hotel yẹn. Màá wá bá yín bẹ̀ nísinsìnyí.
Kí n forward ẹ̀ sí ẹ. Alright, màá forward ẹ̀ sí ẹ sìn. Okay now. No problem. Take care, bye.
O ṣé.
Baby, baby, ká máa roll. Baby, baby, ká máa flenjor. Baby, baby, ká máa gbádùn. Ìbà. Kí ló ṣẹlẹ̀? Ó ṣe dì káká dì kúkú bí àlùbọ́sà. Mo rò pé ó yẹ kó ti túra lẹ̀ ni.
Èmi náà ń dúró kẹ́ bọ́ta náà ni.
Ah, ọmọ lẹ́lẹ̀, ò bá má ti ṣe yẹn. Sórí inú bedroom tí mo wọ̀ lọ yẹn, mo ti jẹ jíjẹ, mo ti mu mímu, mo ti lálílá, mo ti jẹ bíbọ̀ bí mo ṣe wà yìí. Sórí ọ̀pá àṣàlẹ̀ tó bá wọbẹ̀ gbáà, àfàìmọ̀ kó má yẹ ń bọ̀.
Ẹ fẹ́ máa fi kíní lẹ́dẹ́rù bá arúgbó mi ni.
Ẹ̀rù ò bá ẹ́?
Ẹ̀rù bà mí.
Ah, ok, ẹ̀rù ò bá ti bà ẹ́.
Ó ṣì ní nà ó, chief.
Ibi tí ò bá ti sílẹ̀ náà la ti ń jiyàn jàkadì.
Chief, ẹ ti wá rí nà ó.
Ìgbà tí mo wá lákọ̀ọ́kọ́ yẹn, mo ṣubú. Ìgbà tí mo tún wá lẹ́lẹ́kejì, mo lulẹ̀. Ṣé wàá rẹ́ lẹ́ẹ̀kẹta yìí, èmi ló kàn.
Ah, chief, ẹ má jẹ́ ń Tòyìn. Ẹ tún máa ké lọ́tẹ̀ yìí ni.
Èmi, Ọlọ́run má jẹ́, máa èmi á ké lọ́tẹ̀ yìí.
Wàláì. Mo dira yín wá, mo gbé nǹkan dání.
Ẹ wá lọ síbi tí ó yẹ kẹ́ lọ, ẹ máa pa mí mọ́tàn. Ẹ lè pa mí mọ́tàn, èmi ló kàn. Mò ń bọ̀.
Oh, chief, pápá ni.
Àwọn tó máa sunkún ló máa sunkún.
Ẹ wo nǹkan tí mo kó dání.
Èmi, mo ti rí, mo ti rí, mo ti rí, kò tó tàwọn kan.
Okay.
Òun rèé, mo ti rí.
Chief, má má ṣe yín ṣì bálà.
Èwo èmi á ṣe ṣìbòṣìbò.
Ó sì ẹ wo nǹkan tó fẹ́ kó lè.
Mo ti rí, mo ti rí.
Mi kó nǹkan kékeré wá. Tí mo kó pọ̀ lẹ̀.
Kò pọ̀ tó tàwọn kan.
Èyí ló máa sùn ọ́. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ báyìí náà.
Kóńgò kan ní tọ̀dọ̀ ẹ̀.
Ah.
Àwọn míì dìríkà ló máa fi ń wọ̀n.
Baby, baby, ká máa roll.
Ah.
Baby, baby, ká máa gbádùn. Baby, baby, ká máa cruise lọ. Ká máa ṣe testo. Baby, baby, ká máa roll. Baby, baby, ká máa gbádùn. Baby, baby, ká máa cruise lọ.
Ló sáré ṣe ni.
Ah ah, ọmọ orú wọn short time ló máa ṣe now. Why not dey try? Fígò ló fún mi.
50K.
Yes.
Ọmọ ilẹ̀ ti smile nìyẹn, 20,000 ní iṣẹ́ mi.
Ah ah, èmi tí mo wá fara gbolẹ̀ kí ni báwo mo ṣe máa fún ẹ tí?
Babe.
Ọ̀gbẹ́ni. Ọkọ ẹ̀ 10,000 máa fún ẹ gbójú.
10K.
Yes now.
Anyway, ó ṣọmọ bọ́. So, we need to talk. Like, I need láti jókòó ká discuss business.
Tabadele or like now?
Like now, now.
Is it that important?
Very important.
Jẹ́ ká lọ lunch o.
All right now. So babe, Adébíṣẹ́ má ṣe àgbọ̀lẹ́ ní Yorùbá ń pè. Mo sọ̀rọ̀ ń kú mi kan fún ẹ, right? Tí mo ní wọ́n ṣẹ̀dé láti travel. Tí mo ní wọ́n gbé dání gan pé owó wà lọ́wọ́ ẹ̀ yẹn.
Yes.
Hey babe, mo ti fẹ́ mọ tí ń sìn. Tí mo sọ fún ẹ náà pé owó wà lọ́wọ́ ẹ̀ gan, wọ́n ti dé o.
Uh-huh.
So mo dẹ̀ ti lọ rí wọn.
Okay.
Mo ṣàlàyé fún wọn pé mo fẹ́ ṣe wedding. Wọ́n kọ́kọ́ bú mi, wọ́n sọ̀rọ̀ oríṣiríṣi pé mo ò serious, mo ò níṣẹ́ nǹkan kan. Àwọn tí ń bá mi sọ̀rọ̀ látijọ́ yìí kí n jẹ́ káwọn ọmọ mi travel. Pé mo kàn máa ń rìn káàkiri. Èmi dẹ̀ jẹ́ kó yé wọn pé ẹyẹ ò ní ṣàsùn, bọ́ ẹyẹ ń jẹ ẹyẹ ń mu, akórira ni ò ní yó.
Of course. Of course.
So lẹ́yìn ìgbà tí wọ́n ṣá, tán bú mi tán, wọn ò ní choice, wọ́n padà promise mi ní ₦1 million fún wedding.
₦1 million.
I swear to God.
That's huge.
So baby, inú mi dùn gan, but nǹkan kan máa wà tó wá ṣẹlẹ̀ tí wọ́n padà sọ. Ìyẹn ló fẹ́ jẹ́ kí n bend bákan bákan, but mi ò really fẹ́ bend náà, kò yẹ, mi ò fẹ́ fọ́ bí gbá, ṣe understand.
Kí ló sọ?
You know, picture tí n post last sórí IG mi. So wọ́n rí picture yẹn, wọ́n wá sọ fún mi pé picture táwọn rí yẹn, babe yẹn, ṣé mo lè bá wọn gbé wá, tí mo bá lè gbé wá fáwọn, àwọn máa fún mi ní ₦500,000. I was like, really? Wọ́n ní ẹ, àwọn máa fún mi ní 500.
500,000 out of the 1 million or additional 500,000?
Yes. Babe, additional ₦500,000.
Making 1.5 million.
Yes.
Ọ̀pẹ̀ ó pọ̀ létí o.
Ó pọ̀, ń ṣẹ́ dànù yẹn ni mo máa ń rò pé, mò ń wá tí mo ṣe máa gbélẹ̀ níwájú ẹ, understand? Èèyàn tí ń ṣẹ̀ bá sọ̀rọ̀ wedding tán tó fún mi ní ₦1 million tó tún wá jẹ́ pé ìyàwó mi, ó mọ̀ pé èmi ò sọ fún wọn pé ìyàwó mi ni ẹ. So nǹkan tá a máa ṣe yẹn, ó rú mi lójú somehow. What do you think?
What if Toma get to know pé èmi ni ìyàwó ẹ̀ ní after wedding?
Yeah, ṣo tẹ̀rí get to know yẹn, ọ̀rọ̀ later nìyẹn, after wedding nìyẹn, ó yẹ. A máa ti gba nǹkan tá a fẹ́ gbà náà.
Wọ́n ti gbowó ń tiwa.
And ẹ̀gbọ́n mi mature, wọn ò ní choice. Ìsọnù ẹ̀kú làwọn náà máa fi ṣe, wọ́n máa mú mọ́ra ni.
Wá ọkọ ẹ̀, wọ́n ló níṣu, wọ́n ló lọ́bẹ̀. Tó bá ti gé, tó tẹ go, me I go go.
Okay, fine. Gẹ́gẹ́ bí ọmọ aláṣẹ tó fi mí ṣe tó jẹ́ pé èmi ló kàn láti máa pàṣẹ nínú ayé ẹ̀ tí mo dẹ̀ ti máa ń pa tí ò kí ń check ẹ̀. Káṣe náà ló máa pè wá.
Make I go.
May you go, may you do am, may we collect money.
1.5.
Oh yeah, na babe.
Deal.
Deal, baby.
Ìgbà wo ló máa ṣẹlẹ̀?
Ẹ nǹkan tí wọ́n sọ fún mi ni pé kí n jẹ́ kó jẹ́ weekend.
This weekend.
Ìjọ Friday ló ní kí n mú ẹ wá, so tó bá ní any booking fún Friday, o máa ní láti cancel ẹ̀.
Friday, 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 Friday. No, Saturday ni mo níṣẹ́.
Babe. Oh yeah now.
Yes now. Ọmọ Friday is the law.
So that is mo lè mọ tí ń sìn.
Jẹ́ tètè lọ. Ah ah.
Ká ti jẹ́ mi, má ṣe wà níbi tó nira o.
Yeah.
Ká ti jẹ́ mi, má ṣe wà níbi tó nira o. Ká ti jẹ́ mi o, má ṣe wà níbi tó nira fún mi o.
Àbúrò báwo ni?
Ká ti jẹ́ mi.
Tó ń gbádùn ara ẹ̀.
Ah.
Olùgbé náà tí ẹ ti ń dá àkọ́ sáyà.
Yeah.
Hi lady, how you doing?
Hi, I'm fine.
You good?
I'm pretty good.
Wow. Ọ̀rẹ́ ṣe wà okay? Ó ga.
Ṣé wàá pọ́nkú?
Ah, mo wà. Mo ti ń blend bọ́ọ̀lù yìí, èmi náà ti ń. Yeah, that reminds me. Gbà.
Oh.
Card room tó máa sùn nìyẹn. Guess what? Ọlọ́run ló ní kí n long time tí mo lọ yẹn.
Okay.
Last room tó wà available nìyẹn.
Oh yeah.
Ah, the last room tó wà available. I'm very, very standard like this. So ibẹ̀ ni wọ́n máa wà ní tiẹ̀.
All right. All right, sir. So, ọ̀rẹ́ yín kọ́ nígbà tẹ́ ní last room lẹ́gbàá fẹ́mi, ṣé ti bá wọn secure ṣá?
Yóò rọ, àjọ máa wà mí ni. Èmi òun pẹ̀lú, oh baby, you good? Mm-hmm.
Kò yé mi. Like, àwọn máa sùn sí lẹ́lẹ̀ ní àbórí.
No, alájọ máa sùn síbí èmi òun pẹ̀lú baby. What's up with you, bro? What's up with you?
I don't understand.
Baby, you don't understand. What we're trying to say is you're a big girl. You should understand what we're trying to talk about. Hmm? Fóònù tó wà lọ́wọ́ ẹ̀ yẹn, mo sure pé SIM méjì ló lò.
Not at all. Mi ò lo dual SIM. Single SIM ni fóònù mi ń lò.
Yeah. Mo mọ̀ kó n pretend ni. Nǹkan tí mò ń sọ yìí ẹ̀. Okay, let me make it clearer. Hmm? Obìnrin ni ẹ, right? Hmm? Ihò méjì dẹ̀ ló wà lára ẹ̀. I'm sure you get my point right now, right?
Wo tó bá tiẹ̀ jẹ́ ẹyọ kan náà ni, a máa máa swap, same swap. Tí wọ́n bá lọ tó rí tán, èmi I am back on the same journey.
Exactly.
Ẹ hold on. Nǹkan tẹ́ ń try láti sọ fún mi ni pé ẹ̀yin méjèèjì lẹ jọ fẹ́ bá mi ṣeré.
Exactly. Lójú ọmọ yìí kẹ́.
A lot. We need a lot.
Ọlá, ó bá mi sọ̀rọ̀ ẹ̀ náà.
That's good.
Yeah, wọn ò bá mi sọ bẹ́ẹ̀. Uncle ẹ̀ bá mi sọ eléyìí tẹ́lẹ̀, ẹ ṣàlàyé fún mi pé èèyàn méjì ló máa kàwé yẹn or something.
Ọlá, ọlá, ọlá
Because tó bá yẹ pé ẹ ṣàlàyé fún mi tẹ́lẹ̀ níṣẹ́ mọ́. Èmi ni atọ́kùn, èmi máa ti break it down fún kí mi tó débi sọ tí mo ṣe débi tèmi náà ń gbọ́ ẹ mọ̀, ó strange sí mi torí I
ọláyé, ọláyé gbọ̀n. Ah ah, ọlá ya pause. Má gbọ̀n, kí ló ṣe náà? Are you doing this? You a kid?
No, sir.
Okay, màá fi 200,000 sówó yẹn.
Mo kàn, sir?
₦200,000. Á jẹ́ 1.7.
Ẹni pé?
Ẹ jọ pé I will add ₦200,000 sówó yẹn.
Okay, deal, sir.
Má gbọ̀n, má lulẹ̀ o.
A deal.
Let's go.
Babe.
Let's go.
Alright. So darling, bá uncle mi ṣeré dáadáa kó dẹ̀ bá mi take care ọ̀rẹ́ wọn, make sure pé àwọn méjèèjì smile délẹ̀.
Try but still. Tójú bá yẹjú, kóun máa yẹ o.
Come on, kí ló tó ń sọ̀rọ̀ báyìí? A sọ̀rọ̀ ṣẹ́ ni wọ́n kì í sọ̀rọ̀ dànù, ó pọ̀ ńlẹ̀.
Hey, ẹ ọwọ́ lọ́jà mi.
Uncle, mo cover yín.
No problem na.
Honestly, oh, no problem.
Ẹ ṣé gan.
Màá solve ẹ̀ ẹ́. Come now.
You doing well?
Come on.
Pretty well.
Akọ ẹ pọ̀ tó lè fine ni.
Ọlọ́run, ó fọ́ mi lórí rẹ̀.
Wàá gbà. Oh baby.
Baby, baby,
Ọmọ tó ní
Ah!
ká máa cruise
ṣéwù.
Kí lè ní yóò bá ọkùnrin àti àgbẹ̀.
lọ, ká máa ṣe tẹ́sílò. Erédèrè ọ̀tá òpè kan kò lè tẹ̀lé wa. Ọmọ káyé jẹ káyé mu, ó tún gbọ́jà sára. Ìgboro ayé lọ múra dáadáa kó má dẹran sára. Sára rẹ o, ìrẹ òrèké. Mo kàn ní kó rọra ṣe kó yé jí wékéwéké. Màámi ti gbọ́jà, bámi gan ti fi sára. Everybody kò bọ́dà, ọ̀rọ̀ owó ló bá wa. Olódo àti olódodo, ó sì máa yé wa.
Babe, babe, iná ń jó lọ́fà àmọ̀ kókó ni.
Sọ nǹkan tó fẹ́ sọ, ó ṣáà mọ̀ pé inú iṣẹ́ mo wà, kí ló tó fi ń pè mí?
Like gbogbo nǹkan tí mo mú yẹn, ara mi ti kún gan, so mo ní láti túpọ̀ ọ̀pọ̀ síbì kan.
Ó ṣáà mọ̀ pé mi lè ṣe nǹkan kan sí sí, why tó wá ń pè mí?
I know.
Kí ló fẹ́ ṣe sí?
Nǹkan tí mò ń torí ẹ̀ pé gangan ni pé alpha ṣé kí n gbólóṣó.
Ó dà bí ọmọ tó mọ̀ pé owó ò gbọdọ̀ ju ₦10,000 lọ ni o. Má lọ gbọ́mọ tó wẹ̀ gara o.
Ah ah, of course, even tó bá ju 10,000 lọ, màá fi wẹ́yà bíi two bay kún. Olóṣó tó bá grade gbọ́dọ̀ kọjá ₦12,000, àmọ́ iye tí price everybody jẹ́ náà.
Ó dẹ̀ make sure pé gbọ̀ngbọ̀n kò gbọ̀n ni o. Má waste owó mi o, mọ̀ nǹkan tí mo ṣe kí n tó rówó o.
Ah, ah.
Ó ṣe ń ṣe, ẹ̀ nà, ó ṣe ń ṣe kú ṣe ni o.
Ah ah, ó yẹ kó mọ̀ mí náà, ọlá ọlá. Èmi, màá kàn débi pé á rí nǹkan oṣù ẹ̀, ó yẹ kó yẹ, wá ṣeré.
Owó mi tán o. Alright, okay.
Ẹ.
Má pè mí mọ́ o. Ti fẹ́ bẹ̀rẹ̀ iṣẹ́ o.
Ọkọ̀ ọjà yìí ni.
Ó má bínú.
Ah, ọkọ̀ ọjà tí
Ṣáírà o, ká máa ṣe tẹ́sítò, baby baby ká máa. Tó bá ti lọ ó ti go. Baby baby ká máa gbádùn. Ó ti go nìyẹn. Baby baby ká máa Ṣáìtà lé o. Ká máa ṣe tẹ́sítò. Ẹni fẹ́ kú pàdé ẹni tó máa pa nílé ayé. Ẹwọ́kọ̀ àtìyàwó ọ̀rọ̀ wọn ta ló lè yé. Ó yá take me, take me far away. Peter Ajé.
Àdúpẹ́, ẹ káàbọ̀. Ṣé dáadáa?
Àdúpẹ́.
Ẹ ra.
Ah, ṣáṣọ mi wà lára àwọn aṣọ tẹ́ ń fọ̀ ṣá.
Ẹ kí ni màá ní mo jẹ yó? Mo fọṣọ yín, òun rèé.
Ẹ̀ẹ́.
Ìsàlẹ̀ ló wà.
Oh, okay. Ìgbà tí mo ti rí aṣọ Cynthia lókè, mo bóyá òun nìkan lẹ̀ ń bá fọṣọ.
Mi ò tó bẹ́ẹ̀ tí mo ṣe fẹ́ káṣọ, mo ti kó titi yín náà mọ́.
Mm. All right.
Ọlá pé tọ̀dọ̀ yín ò pọ̀, ó wà nísàlẹ̀ òun lẹ̀ ṣe rí.
Okay. All right. Ṣé wàá okay ṣá?
Olúwa ṣeun, a dúpẹ́.
Aṣọ tẹ́ bá mi fọ̀ ní last week, ṣé mo ti fún yín lówó ṣá?
Rárá o, ẹ tí ì fún mi lówó.
Oh.
Sista Cynthia àti Sista Bukola nìkan ni wọ́n ti sanwó, ẹ̀yin ò tí ì fún mi tọ̀dọ̀ yín.
Oh, mo ti gbàgbé nìyẹn. Ẹ má bínú. Ó dà pé mo ṣì ní details yín lọ́wọ́. Màá bá yín send ẹ̀ tí màá ti dókè.
Ṣé mo dúpẹ́.
Mm.
Mo ti bá yín tún gbogbo inú ilé ọ̀dọ̀ tí yín náà ṣe.
Oh, okay. Mo ṣẹ̀ fẹ́ bèèrè náà ni pé ṣé ẹ ti ṣe ilé ṣá, ṣé ẹ ti tún lè ṣe?
Mo tún ṣe, ìgbà tí mo ṣe tán, mo wá káwọn aṣọ yìí wá sàlẹ̀, mo wá fọ̀ wọ́n.
Okay. All right.
Ẹ ṣé mo dúpẹ́ o.
No wahala.
Ọlọ́run á nífẹ̀ẹ́ yín náà. Ẹ ṣé mo dúpẹ́.
Mm, mm. Eh.
Ẹ ṣeun o.
Ó ga ọ̀, ẹ̀yin babes wo lẹ ṣe?
How
Wọ́n kò wà okay.
How far now?
Àìdí ojú yìí mo rí rẹ́rẹ́ báyìí, ojú gbogbo yín ṣe ń dán.
Ó ga ọ̀, eléyìí tá a rí ẹ láàárọ̀ kùtù ìjọ, ibo ló ti ń bọ̀, ibo ló sùn mọ́jú gan?
Mo kúkú sùn ní ẹ̀bà ẹ̀ ni. Mo dẹ̀ wọ́n pé àsọmọ pẹ́. Mi ṣáà ní dé àdúgbò táwọn tèmi wà. Kí n má lè yà kí n ṣe hello, how are you? Mo ní kí n ya ọ̀dọ̀ yín nìyẹn o, kí n kí yín àti pé ṣáà mọ̀ pé new site lọ́dọ̀ mi yẹn. Ó ní àwọn time tí mo máa ń wọlé.
Ọmọ tiẹ̀ ń try pẹ̀lú ibi tó ń gbé yẹn. Báwo ló ṣe ń cope ìwọ nìkan nínú ibẹ̀ yẹn?
Mo kúkú sọ fún un, òun nìkan ó lọ dágbálé sí new site. Àdúgbò tó jẹ́ pé àwọn onígbó ló kún ń bẹ̀.
Ó tún dàgbé. Mo yìn ẹ́ o.
Ṣé wàá rí ilé tètè wá ń sọ ẹ̀? Ẹ lè believe pé àtìgbà tí mo ti kó wọnú ilé yẹn, mi ì tí sọ̀rọ̀ ọjọ́ kan bẹ̀rẹ̀.
Ẹ̀ẹ́n.
Ọmọ pẹ́ ni mí. Tí bá ti ń wọlé láago 9 àárọ̀ báyìí, ó pẹ́ ju 12 ajá 4. Mo tún ti gbéra. Mi ò súnlé. Èmi ò gbàdúrà kí n súnlé o. Ah, irọ́ o, mi súnlé o.
Eléyìí pọ̀ orírìn ni.
Bẹ́ẹ̀ni. Ah, ìgbàdúrà kí n súnlé o.
Ah, it's okay, no wahala. Ṣé eléyìí tó wá yìí, ó ṣáà wá bá wa ṣeré ni, ó ṣáà máa sùn bí ni?
Ah, no, èní mo mì ní ni o. Ibi tí mo máa sùn mọ́jú ni mo wà yìí. Lẹ́nu kẹ́ ra wọ kitchen kẹ́ wọ́n tẹ̀ lọ dáná fún mi tó rántí. Ah, ti gbọ́n mi o, mo ní láti jẹun.
Ṣó jàlejò?
Àlejò ni mí o.
It is well, ayé ò ní rí ìdí wa.
Ayé ò ní ṣe kí ni?
Ayé ò ní rí ìdí wa.
Àwọn ti rí diwa.
Ah.
Ayé ti rí díẹ̀. Cynthia, bí fùrọ̀ tí ẹ ṣe wà ní. Bùkọ́lá, ìdí ẹ wà ta.
Ló bá tán o.
Wọ́n ti rí di everybody.
Ọmọ idiot nìkan, ó ti rọ́jú.
Hello, màmí.
Hello? Ọkọ mi.
Ibo lẹ wà? Mo délé sí mi ò bá yín.
Ọ̀dọ̀ àwọn customer mi mo sáré wá.
Ah, màmí, pẹ̀lú health yín, pẹ̀lú bára yín ò ṣe yá, ṣe bá sọ pé ní ṣiṣẹ́ àgbàfọ̀ yìí mọ́.
Mo dẹ̀ ní kí n má fọṣọ. Tí n bá fọṣọ, báwo mo ṣe fẹ́ rówó?
Màámi, dókítà ti ṣàlàyé fún yín, Ọlọ́run máa ṣe owó ẹ ní láti máa dára yín láàmú. Mọ́mí, kí ló dé ń ṣe báyìí fara yín? Ṣé ẹ nífẹ̀ẹ́ ara yín tó ni?
Nǹkan tí mo fẹ́ ṣe ò pọ̀. Mo kàn ní yàrá wá bá wa sọ̀rọ̀ láìpẹ́ sí, màá ṣe tán, màá máa bọ̀ nílé.
Kí ló mo ti gbọ́?
Ẹ̀yin girls, wàhálà ti ṣẹlẹ̀ nínú ilé yìí o. Mo wọnú ilé sìn, mo kọ̀ rí jewelry box mi ní orí ibi dressing table mi yẹn. Mo rí pé gbogbo ẹ̀ ti empty. Mo wọnú wardrobe mi, mo wo gbogbo ẹ̀, mi ò rí gbogbo gold mi mọ́ nínú ilé o.
Ah ah, ṣó ṣẹ̀ṣẹ̀ ń kó jewelries ẹ sínú box yẹn ni? Bóyá ó wò dáadáa o.
Báwo ni mi ṣe ní wò dáadáa? Ṣé bí ṣé mo máa ń kó káàkiri ni?
Including your Cuban.
Yes.
You mean the whole set of your jewelry?
Yes. Mi ò rí anything mọ́ nínú ilé o.
Àwa mẹ́ta là ń gbénu ilé yìí. À kò sí bí jewelries ẹ ṣe máa miss. Àti pé o ò kí ń ṣẹ̀ṣẹ̀ gbé síbẹ̀ náà. Bóyá ò wo bẹ̀ dáadáa.
Mi ò wo kíni dáadáa. Mi ò wo kíni dáadáa.
Nǹkan tó máa ń sọ yóò máa kéré. Jewelry tá à ń sọ yìí pọ̀. The whole time mo sọ fún mi pé jewelry yẹn ju 2M lọ.
Ah, what are you saying? More than that. Ṣé mi ò mọ nǹkan tí mo kó jọ ni? Ah, ẹ wo nǹkan ṣe rí o, kò sí anybody tó máa lọ nínú ilé yìí o. A máa tú ara wa, a máa tú látòrí délẹ̀, a máa tú everybody kanlẹ̀. Máa tú gbogbo yín kanlẹ̀ because I don't understand.
No, ká tó túra wa, ẹ jẹ́ àkọ́kọ́ lọ túnú lé yẹn náà. No, we first go check am.
Ẹ ọmọ tèmi náà sọ pé yá kó wò dáadáa.
A lè sáré máa kàn máa tú ara wa bẹ́ẹ̀ yẹn.
Kò sí kankan tó fẹ́ jẹ́
Ẹ lọ jẹ, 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 tẹ bá jẹ tọkẹ bọ́tà.
A kò lè máa sáré túra wa bẹ́ẹ̀ yẹn. Ìyá Mistura. Ẹ wá, ẹ wá, ẹ wá, ẹ fi kó tẹ̀ ń ṣe sílẹ̀. A ní kí ẹ wá. Ẹ tún fọwọ́. A ní ẹ fi owó sílẹ̀ kẹ́ máa bọ̀.
Ẹ má bínú sí o. Ẹ má bínú o.
Mọ́mí mi sọ̀rọ̀ ẹ mi mo pè é. Ó dà pé nígbà tí ẹ fẹ́ kó àwọn aṣọ mi, ẹ ṣe mistake kó àwọn jewelry mi kankan mọ́. Jewelry box mi tí oríṣiríṣi jewelry mi wà nínú ẹ̀. Necklace wà ńbẹ̀, earring wà ńbẹ̀, bracelet wà ńbẹ̀.
Irọ́, èmi kọ́.
Ẹ sure?
Àǹtí Tara.
Ẹ rí box yẹn kónkóló báyìí ni gold mi ló wà nínú ẹ̀. Inú wardrobe ni mo gbé sí, mi dẹ̀ bá ń bẹ̀ mọ́ sí, mi ò rí ń bẹ̀ mọ́. Mo ti túnú gbogbo bẹ̀ yẹn, mi ò rí. So ẹ̀yin dẹ̀ ni the only àlejò tí ó wọ bíbá yìí lénìí. Tẹ lọ bá mi kó aṣọ, tẹ lọ bá mi fọ̀.
Àǹtí Tara, ẹ̀yin kọ́ lẹ tí ń fi ẹ̀yìn yàrá ọ̀dọ̀ tí yín sílẹ̀ fún mi. Tẹ máa ní kí n gbálẹ̀, kí n nu ibi tẹ́ ń kẹ́ṣọ̀ọ́ sí, kí n nulẹ̀, kí n ṣe gbogbo ẹ̀. Mo dẹ̀ ń ṣe, kódà mi ò yọjú wò rí débi tí màá ti ní mo fẹ́ mu. Èmi kọ́.
Ìyá Mistura.
Mà.
Ara ń fún mi sí yín.
Èmi.
Ẹ tún ròyìn.
Ẹ̀yin ò rí chain.
Mọ́ di mọ́ra báyìí.
Ẹ rí chain. Ẹ jọ̀ọ́, àwa mélòó la wà nílé? Àbẹ́yìn kọ́ lẹ wọlé lọ káṣọ.
Ẹ wò mọ́mí ò ta ló kó aṣọ mi, èmi kọ́.
Ẹ jọ, nígbà tí gbogbo wa sọ pé èmi kọ́ mo mú, èmi kọ́ mo mú. Ta ló wá mú chain? Ẹ̀yin nìkan náà ní external body tó wà nílé yìí. Ẹ ṣé jewelries yẹn báyìí tó ti grow legs, ó ti rìn kúrò nílé yìí.
Ẹ gbà mí, èmi kọ́ ni mo mú, mi ò mú kankan.
Ìyá yẹn ní sùúrù náà. Ẹ wo lẹ gbé wọnú lé yìí, like báàgì yín kọ́?
Mi ń gbẹ́rù wá sókè, ó wà sálẹ̀.
Sàlẹ̀ ní báàgì yín wà. Ẹ lọ gbé báàgì yín wá. Ẹ lè lọ gbé. Ẹ kẹ lọ kẹ lè rí. Babe, go carry am come.
Ẹ má tí ké wọn tí sọ ń pẹ́ ìjà lẹ, ẹ má tí ké kó yẹ kọ́kọ́ clarify gbogbo nǹkan tó wà lẹ́, ẹ má tí ké rárá.
Èmi nìkan ni mo wá síbí lénìí.
Ẹni tó wà nǹkan nìkan lára ẹ mọ́.
Of course. Èmi ṣé mi rú èmi tí mo wá kí n lé ní í ṣe. Báwo ló ṣe fẹ́ kí n máa feel?
Àǹtí, mi ò ń jalè, mi ò mú nǹkan tí ò ṣe tèmi.
Àkú máa rí ìdí òótọ́ ń sìn.
Rọra tuntun lẹ́yọ̀ kankan. Kí lélẹ̀ tó ń bá kókó?
Mo lè má jẹ òun.
Ẹ tuntun náà àwọn abúlé
Èmi kọ́ mo ní, kì í ṣe tèmi. Mi ì mọ bó ṣe débẹ̀.
Amazing. We are serving a living God.
Àkóbá leléyìí o, àkóbá ni èmi kọ́ o, àti Tara èmi kọ́ máa.
Ládùúrú bí mo ṣe trust yín tó, tó jẹ́ pé tí mo bá ń jáde báyìí, màá fi kọ́kọ́rọ́ lé mi lẹ̀ fún yín, ẹ máa wọlé, ẹ máa jáde. Ẹ jọ̀ọ́, kí ló dé tẹ ṣiṣẹ́ lé fún mi?
Èmi kọ́.
Ṣé ó ní nǹkan kan tẹ fẹ́ tẹ béèrè lọ́wọ́ mi tí mi ò fún yín rí ni?
Àti Tara èmi kọ́ sí.
Àmọ́ mi Mistura, ẹ dẹ̀ disappoint mi ṣá. Ẹ disappoint mi gan.
Àgbàlagbà.
Ah! Kí ló dé ìgbà tẹ nídìí nǹkan ẹ bá ti sọ fún mi náà, ẹ wá dúró nǹkan tẹ jí ṣé ẹ mọ dúró nǹkan tẹ jí ṣá.
Èmi kọ́. Kí n fẹ́ fi ṣe, nbo mo fẹ́ wọ̀ ọ̀nà mi ò lórúkọ báyìí.
Ìyá Mistura.
Àkóbá ni.
Ẹni kíni?
Àkóbá ni.
Àkó what?
Àkóbá ni.
So orú èmi tí mo wá kí àwọn ọ̀rẹ́ mi lé ní èsì tí mi ò tí mo ti wá síbẹ̀ tó tọjọ́ mẹ́ta. Fẹ́ rẹ́ dẹ̀rẹ̀dẹ̀ lómi. Ẹ fẹ́ kórè mi bí olè. Ẹ fẹ́ kọ́ pẹ̀ mi lólè.
Mo rí
Ẹni kíni?
Why?
Wá sọ̀kò tí ò jẹ́ fún mi.
Ẹ tó ti kò fún wọn lẹ́yọ̀ kan sí. Ẹ wojú olè ẹ̀rí ojú olè rèé.
Sọ̀rọ̀ èmi sí mi ò gbọ́ bí. Ẹ fẹ́ kọ́ pẹ̀ mi lólè. Ẹ fẹ́ kọ́ sọ pé èmi ni mo jí ẹrù wọn.
It's okay, it's okay, it's okay.
Àgbàlagbà. Ẹ jalè ni.
Wò ó, Èkó ló wà ọmọọba. Wọn kì í gbérù yàn lẹ́kọ̀ọ́, wọ́n máa ń sọ̀yàn ni o. Mo ti gbé ẹ débẹ̀ nìyẹn, kókó lẹ́kọ̀ọ́ ń kó Èkó kó sàrí tó bá dàbí rọ tó bá rí Kókó Zaria nú Èkó kò béèrè bó ṣe ń lọ ni mo ṣe já ẹ yẹn o. Ẹ nà ó. Ta nìyẹn?
Ọkọ ẹ̀.
Má gbé pa. Ìyàwó ẹ̀, kí ló ṣẹlẹ̀?
Wọ́n wàhálà ti ṣẹlẹ̀.
Kí ló dé?
Wàhálà ti ṣẹlẹ̀ o.
Wàhálà báwo?
Wàhálà ti ṣẹlẹ̀.
Ṣọ́nlé ẹ̀ bọ̀ ni.
Wo ìtò tẹ̀ ṣe mí ju pé wọ́n lé mi bọ̀ o.
Kí ló ṣẹlẹ̀? Jókòó.
Wàhálà ti ṣe mí ìjókòó sẹ́ẹ̀.
Jókòó jáde, ṣe bó ti dọ́dọ̀ mi. Ah, why you do like this? Kí ló ń ṣẹlẹ̀?
Ọkọ ẹ̀, wàhálà ti ṣẹlẹ̀.
Kò ṣáà ṣe pé anybody ń lé ẹ bọ̀.
Wàhálà ti ṣẹlẹ̀ báyìí. Ọkọ ẹ̀, ọkọ ẹ̀.
Má fọ bí gbà náà, kí ló ń ṣe ẹ́?
Ah, mo ṣe kúrò lọ́dọ̀ àwọn ọkọ ẹ láàárọ̀ yìí.
Okay.
Mo wá ní kí n yọ̀dọ̀ àwọn ọ̀rẹ́ mi, kí n kàn tẹ̀ chill pẹ̀lú wọn pé mi ì fẹ́ tètè lọ site láàárọ̀ yìí.
Okay. Yeah, normal level.
Mo ṣe chill pẹ̀lú wọn. Bí tó ṣe mú mi nìyẹn, mo kàn wọnú room Tara nìyẹn. Mo ṣe wo bẹ́ẹ̀ báyìí, mo kàn lọ rí tó kẹ́rù ẹ lẹ́ni.
Okay.
Àwọn accessories ẹ̀, ó dẹ̀ pẹ́rù ló ń lò.
Good. Okay.
Bí mo ṣe ká sára nìyẹn. Nígbà tí mo wá ká sára, kò pẹ́.
Normal level.
Bí Tara ṣe wọlé nìyẹn. Bó ṣe bẹ̀rẹ̀ sí ní wá ẹrù ẹ nìyẹn. Èmi dẹ̀ ṣe bí ké mo ṣe bí ọmọ ọgbọ́n, mi ò mọ bó ṣe jẹ́.
And normal level.
Bó ṣe yá bí ìyá ẹ̀ ṣe ló ń fẹ́ bẹ̀rẹ̀ sí ní tú gbogbo wa lára nìyẹn, gbogbo àtúrà. Wọ́n wò pé kọ́ká máa lọ fún mọ́ mi lára. Ọlọ́run dẹ̀ bá ṣe.
Kí ló wá ṣe?
Ìyá alágbàfọ̀ ẹ̀ wà sálẹ̀ tó ń fọṣọ lọ́wọ́. Bí mo ṣe sáré run mọ́nú ẹrù ìyá yẹn nìyẹn.
Normal level. Ṣọṣẹ́ àrántí mu padà kó tó kúrò ńbẹ̀.
Ah, àní o máa gbọ́.
O gbọ́dọ̀ lose, o gbọ́dọ̀ win.
Ọkọ ẹ farabalẹ̀. A nígbà tí mo mẹ́rù ìyá yẹn bá ṣe mú ìyá yẹn lólè nìyẹn.
Mo ń gbọ́.
Bàtà máa mú ìyá yẹn lólè báyìí. Akọ, èmi tẹ̀ tún láì tètè ìyá yẹn mọ́ lára.
Normal level nìyẹn.
Bí a ṣe pé gbogbo ará àdúgbò mọ́ lórí, bá ṣe kígbe olè mọ́ ìyá yẹn lórí nìyẹn. Bó ṣe lagi mọ́ ìyá yẹn, lu ìyá pa mọ́ wa lọ́rùn nìyẹn o.
Ẹ́ wọ́n lù yapa nínú fíìmù àbí lójú ayé.
Wọ́n ti lu ìyá pa. Ah, ìyá ti gbẹ̀mí mi.
Ìyá yẹn ti kú. Ah! Babe,
Wọ́n ti lu ìyá pa. Àwọn ọ̀rẹ́ mi ti jápa.
ẹ̀wọ̀n gidi nìyẹn.
Àwọn ọ̀rẹ́ mi ti wọ́ Kotonu lọ. Yé, torí ẹ̀ mo ṣe ní kí n máa sábọ̀ lọ́dọ̀ ẹ̀ kó tó lọ trace mi délé.
Ló wá ń sá ibi tó wá sáwà ìgangan níbi tó lè trace ẹ wá.
Ah, àwọn ọkọ ẹ̀ má ṣe bẹ́ẹ̀.
Ọmọ kọ́ èèyàn ti mẹ̀mí àti ẹ̀pọ̀ dáadáa bíbí. Kò ń ṣe pọ̀rọ̀ má ṣe bẹ́ẹ̀ leléyìí, nǹkan tá máa ṣe leléyìí o. Ah! Èèyàn ló kú yìí, ẹ̀wọ̀n nìyẹn.
Ẹ̀wọ̀n rẹ̀.
Babe, ọ̀dọ̀ ẹ gangan ló máa pay. Ṣé o mọ̀ pé ọ̀dọ̀ ẹ ò kì í máa ń fi bẹ́ẹ̀ lọ sílé? Jẹ́ ká máa lọ sọ́dọ̀ ẹ. Àwọn èèyàn ò lè fi bẹ́ẹ̀ mọ̀ kó máa ń wà.
Inú mi ò ṣe wọ́n rí. Inú mi ò ṣe wọ́n rí.
Farabalẹ̀, farabalẹ̀, ó ti ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀ ni èmi máa dúró tì ń lé. Ibẹ̀ ní ká lọ guide sórí bí ìtọ́ wà yìí. Ọṣẹ ni, babe.
Ṣé ká máa lọ sí?
A ní láti gbéra bye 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 bye.
Ṣé ká máa lọ? Ṣé ká máa lọ?
Ah! Kákúrò bí ọ̀dọ́ ló lè pé o. Ah!
Ṣé kò tiẹ̀ nídìí?
Owó ló yẹ kó pa wálé fún mi, òkú èèyàn ló pa. Ẹ́.
Mo ti fẹ́ sọ bí ọjọ́ sí 3 sí 4 sẹ́yìn, mo ti ń wò pé jọ ilé yìí gangan, ṣé èèyàn ń gbé bẹ́ẹ̀ ni? Ṣé wọ́n fẹ́ tà ní? Because at least àwọn báyà tó jẹ́ pé wọ́n wà káàkiri, ọwọ́ wà bẹ́ẹ̀ tó lè ra ilé. Tó jẹ́ pé uncompleted building ló máa sábà rà kiri, ó ti mọ̀ pé tó bá máa gbé owó lé, tó bá máa fi di bíi 3-4 years, tó tún máa ṣe kí ni, owó ẹ̀ ti máa pọ̀.
Ó máa tó owó ẹ̀ máa tún pọ̀ dáadáa.
Tó bá fẹ́ tà ẹ kó jẹ́ kí n mọ̀.
Ẹ ṣé agent ni wọ́n ni tí bí mo mọ̀ pa ń ṣe.
Gbójú kò síṣẹ́ tí yàn ò lè mú mọ́ra, ó yí ẹ̀ náà.
Wo ọ̀rẹ́ jẹ́ ń gbé débẹ̀ yẹn ń gbé bíbẹ̀.
Irọ́ ni.
Àníyàn ń gbé bẹ̀ flat ìsàlẹ̀ yẹn gan ló ń gbé, obìnrin báyìí ni. Ọmọ yẹn fine gan.
Obìnrin ń gbé bíbáyìí.
Obìnrin ń gbé bíbẹ̀.
Mo pẹ́ ní area yìí, mo pẹ́ ní vicinity, àwọn èèyàn dẹ́ èèyàn ń gbé bíbáyìí.
Wo jẹ́ ń sọ fún ẹ tí mo ṣe mọ̀, ó níjọ́ kan tó yẹ pé tap ẹ̀ ò ṣiṣẹ́, ó wá ní plumber, èmi mo bá get plumber. Àníyàn ń gbénu ilé iṣẹ́, obìnrin very fine girl, yes.
O get plumber fún. O dẹ̀ sure pé mi ò rí rí náà.
Ẹ na wo jẹ́ ń sọ fún ẹ, time difference yẹn òun ló yàtọ̀, ó máa ń wá ní bí ọwọ́ àárọ̀, tó bá ti di around 12, 1, ó máa ń jáde, bóyá tó ẹ̀ ló ṣe rí bọ́ èmi ń ṣọ́ dáadáa náà.
Ok. Hey, ó dà, ó mọ nǹkan tèmi máa fẹ́ kí wọ́n ṣe fẹ́ mi.
Kí ni ẹ?
Anytime tó bá tó wá ríra, ẹ jẹ́ kó invite wá fún dinner.
Yeah, dinner, lunch àti breakfast nǹkan.
Ẹ everybody ló máa jẹ breakfast.
Kí ni ìwọ tún fi pé ó yẹ ká ṣe?
Kí mo wá fẹ́ ṣe? Ẹ̀yin náà mọ̀ pé mo ò ní anybody yàtọ̀ sí màmá yìí. Àtọlọ́run kò sí anybody fẹ́mi àti màmá mi àti màmá yìí nìkan ni.
Wẹ́ ọ̀rọ̀ ẹ yé mi. Onírú mi, ó sọ pé ò lẹ́nìkan. Ó mọ nǹkan tí mo lè ṣe. Mo lè help ẹ lórí ọ̀rọ̀ yẹn tó bá fẹ́ kí n help ẹ, ṣùgbọ́n kó deadly ni o.
Tẹ́ bá sọ pé ẹ fẹ́ help mi, mi ò ní nǹkan tí mo fẹ́ ṣe. Tẹ́ bá sọ pé màá wà ń bẹ̀ fún mi pé mi ò ní anybody. Èmi àti màmá yìí nìkan náà ni àtàwọn ọlọ́pàá yìí. Mi dẹ̀ fẹ́ kí ìyá yìí jẹ màmá yìí gbé lásán.
Ẹ má worry, a mọ nǹkan tá a máa ṣe ń pa ẹ̀. Ṣé you understand? Mo fẹ́ kó take heart, má ro nǹkan kan mọ́. So jẹ́ ká gbà pé everything ó máa wà okay. Ṣó ti yẹ?
Ẹ ṣé sá.
So má ronú mọ́ o.
Mo ti gbọ́. Ẹ ṣé.
Ṣùgbọ́n ẹ màá tún yọjú sí ẹ.
Gbọ́, ẹ ṣé.
Kó take care.
Ẹ máa bójú wẹ̀yìn o. Ẹ ṣé.
Olódodo.
29 years. Ah!
Àbúrò rẹ̀.
Ọmọ kékeré sì ni.
Wọ́n dẹ̀ ṣì young.
Dasola. Ah! Ọlọ́run á foríjì gbogbo àṣìṣe, Ọlọ́run á parẹ́.
Ó rí nǹkan tí mo rí bẹ́ẹ̀ yẹn sí.
Tani ẹ kílẹ̀ ń wo? Mo ṣáà táwọn èèyàn dúró síbẹ̀ wọ́n wò nǹkan.
Ah, yìí.
Kí ni?
Ẹ àti tó sálọ. Ó ṣe àmọ́ àti Dásọ́lá tó máa ṣe runs.
Tó ń ṣe ráǹsì yẹn?
Ẹ wọ́n ti kú o.
Àǹtí tó fà yẹn? Irọ́ ni.
Ti kú. Tí mo fẹ́ máa parọ́, ó ti kú sí. Òun ni. Èwo ni tiẹ̀ tó ń sunkún?
Gbogbo àǹtí yìí fine.
Àbúrò yìí ọmọ 29 years. Ó fine now. Ha! Ìkúnlẹ̀ abiyamọ o. Tó yé mi. Very young. Ipò lòun bí ẹ̀fẹ̀ wà wá. Ha! Ọlọ́run, Ọlọ́run ṣàánú mi o.
Can this be true? Like I'm seeing myself.
Ẹ tó ń kọ́ lélẹ̀.
Obituary mi rè.
Ìyàwó ẹ̀. Desola.
Ọkọ ẹ̀, kí ló tó ń jí mi náà?
Baby, mo lálàá burúkú kan sí ẹ ni. Yes, àlá yẹn wà scary somewhere.
Ìwà lè jẹ́ ń jí, mo bọ́lá gọ̀ náà.
Àlá eléyìí ò gọ̀. Ah. Mo sọ fún ẹ pé nǹkan dẹ́rù bà mí.
Is it that serious?
Kí ni date òní náà?
Today should be 16.
16 of May. Ọjọ́ òní 25 máa bọ́ sí.
25 should be. Mi ò mọ àfi tí bá wo orí fóònù. Ta ló ti ń pè mí?
Ta ló ń pè ẹ́?
Àǹtí mi.
Gbé kọ́ wọn.
Pẹ̀lú àǹtí mi, ẹ káàárọ̀. Ó wà ókè. Ṣé àlàáfíà lẹ wà? Inú wà pa. Àmín. Ẹ dúró ná. Ẹ ní ẹ lálàá burúkú kan sí mi. Pé tó bá ti di on the 25 oṣù yìí, pé kí n má jáde lọ anywhere. Ní pé ẹ lálàá pọ̀tá mi kú. Ọlọ́run má jẹ́, Ọlọ́run má jẹ́, Ọlọ́run má jẹ́. Èmi kì yóò kú kúkú kan bí kò ṣe yíyẹ. Mo ti bọ́ àǹtí mi, ẹ ṣé mà. Ẹ ṣé. Babe, àǹtí mi láwọn lálàá pé ọ̀tá mi kú ní on the 25 of this month.
Same àlá tí mo lá sí ẹ tí mo fẹ́ ṣàlàyé fún ẹ nìyẹn, baby. Mo lálàá pé olódì ẹ kú on the 25 of May.
Same 25.
Oh.
Ah, ọkọ ẹ má jẹ́ n kú báyìí, kí la fẹ́ ṣe sí?
Ò ní kú, ìyàwó mi.
Kí la fẹ́ ṣe sí?
Ò ní kú.
Àyè má jẹ́ n kú báyìí.
A máa ní láti jáde sínú fast.
Ó yá, ó yá, jẹ́ ká jáde sí.
Ibo la lè lọ, ibo la lè lọ?
Should we go to church?
Jẹ́ ká wẹ̀, jẹ́ ká wẹ̀.
Or mosque?
Jẹ́ ká wẹ̀.
Gbọ́ ẹni tó lòun. Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Àmín, àmín lórúkọ Jésù.
Praise the Lord.
Hallelujah.
Ẹ pẹ̀lẹ́.
Ẹ̀rọ lọ́mọ.
Olúwa yóò wà pẹ̀lú yín.
Àmín.
Bá a ṣe ń gbàdúrà yẹn lọ sàmà. Ìntànú mi rí nínú ẹ̀mí sí yín kò dáa. Mo rí yín nínú ọ̀pọ̀lọpọ̀ ẹ̀gbin.
Èmi sàbí òun?
Àwọn. Mo rí iṣẹ́ òkùnkùn, iṣẹ́ ibi, iṣẹ́ ìkà tí a kò gbọdọ̀ bá lọ́wọ́ ọmọlúwàbí nínú ìmọ́lẹ̀ lọ́wọ́ yín. Aṣọ ẹ̀ṣẹ̀ yín pọ́n bí àlárí. Àmọ́ Olúwa, kí ni ìtumọ̀ nǹkan yìí?
Ọlọ́run.
Ó ní ẹni òkùnkùn, ẹni ibi púpọ̀ ni.
Ah.
Bẹ́ẹ̀ ni. Mo ń tẹ̀síwájú nínú ìran yẹn pé Olúwa, Dé ìkóríta kan mo rí pé ìgbà tẹ́rù ń bà yín. Torí pé àwọn èèyàn kan wọ́n ń lálàá, àwọn èèyàn kan wá tó ti ń yọ sí yín bí àlá, bí ikú, bẹ́ẹ̀ fẹ́ kú.
Bẹ́ẹ̀ ni alàgbà.
Bẹ́ẹ̀ ni, alàgbà.
Tẹ bá ti gbọ́ tí bá béèrè, ẹ máa dá mi lóhùn, mi ò láì máa bá sọ kó máa ju ẹnu pọ̀. Tó bá ti gbé point, ẹ sọ pé kẹ́ ẹ correct.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni sir.
Ẹ correct sir.
Láàrin ẹ̀kọ́ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni sir.
Ẹ correct sir.
Bẹ́ẹ̀ni.
Nǹkan tá a torí ẹ̀ wá, like nǹkan tí mo torí ẹ̀ mú wá síbí nìyẹn.
Nìyẹn. Ó ṣe bá sọ̀rọ̀ tẹ́gbẹ́nu dákẹ́.
Bẹ́ẹ̀ni sir. Ẹ má bínú, à ń ẹ mọ̀, ó tún ń bá wa lójijì ni ó ń shock wa mọ́.
À ń jẹun ìgbà má bínú sir.
Ẹ̀mí ẹ̀ ń sọ pé ìran tí wọ́n ń rí yẹn, àlá tí wọ́n ń lá ikú yẹn.
Bẹ́ẹ̀ni.
Tẹ́ ẹ̀ bá lọ múra, ó máa wá sí ìmúṣẹ.
Ah! Alàgbà, ẹ jọ̀ọ́.
Alàgbà, ẹ jọ̀ọ́.
Torí wípé àwọn ènìyàn tẹ́ ẹ ti palẹ́kùn, àwọn ènìyàn tẹ́ ẹ ti dá lóró, tẹ́yin gan ò lè rántí gbogbo wọn tán, tẹ́ ẹ lè rántí gbogbo bí tẹ́ ẹ ṣẹ̀ sí tán. Ẹ̀jẹ̀ wọn ń dìde, ó ń kígbe fún ìdájọ́.
Alàgbà, bẹ́ẹ̀ ṣe sọ gangan náà ló ṣe rí.
Bó ṣe rí nìyẹn, alàgbà.
Ṣùgbọ́n àwa méjèèjì náà la jọ ń dẹ́ṣẹ̀.
Èmi kọ́ ni wọ́n wá rí sí, ìwọ ni wọ́n nǹkan tó ń rí àbí?
Ẹ mọ̀ pé oore ọ̀fẹ́ tá a ní níwájú Ọlọ́run kì í ṣe the same. Bẹ́ẹ̀ ni.
Alàgbà, kí là lè ṣe ẹ jọ̀ọ́? Ìyàwó mi ni, èmi dẹ̀ ni mo mú wá síbi ẹjọ́, mi ò fẹ́ kó kú.
Ìyàwó yín ni wọ́n.
Bẹ́ẹ̀ni, sir.
Bẹ́ẹ̀ ni sir.
Kò ṣòro rárá, kò ṣòro. Kò ṣòro fọlọ́run mi láti sọ̀rọ̀ mi dayọ̀. Kò ṣòro fẹ́lẹ́dàá mi ò láti sọ̀rọ̀ mi dayọ̀. Ọ̀rọ̀ mi kò ṣòro Olúwa. Solution wà, àmọ́ ó le. Bí mo ṣe ń bá ìrìn àjò yẹn lọ, mò ń fẹ̀mí bèrè pé kí ni solution wọn ló wà. Kódà ìránṣẹ́ yìí, áńgẹ́lì tó ń fún message yẹn, ó rẹ́rìn-ín, ó ní ìránṣẹ́ yìí ò ní lè ṣe.
Ah, ó máa ṣe.
Ó máa ṣe daddy.
Alàgbà, ẹ jọ̀ọ́, ó máa ṣe.
Ó máa ṣe.
Ó ti dójú ẹ̀ báyìí, ẹ jọ̀ọ́.
Ó máa ṣe. Mi ò fẹ́ kú.
Àbó ní ṣe ni, á ṣe.
Ah, ó máa ṣe, mi ò fẹ́ kú sir.
Olúwa ni wọ́n máa gba àwẹ̀
Okay.
tó kọ́kọ́ ṣáájú nìyẹn o. Wọ́n máa gba àwẹ̀ ọjọ́ 7 bíríbírí, dry fasting. Kì í ṣe àwẹ̀ funfun, mo wá jí wá dìrọ̀lẹ́, mo wá fèsò break. Marathon fasting ọjọ́ 7 láì jẹpo.
Tí ò ní stop rárá, like kò ní fi nǹkan kan sẹ́nu.
Ẹgẹ́tẹ̀. Tó bá fi gbẹ́sẹ̀ lé break ẹ̀ báyìí, okùn ẹ̀mí bọ́ nìyẹn. A máa lọ yá nínú àwẹ̀ yẹn, ó dijọ́ keje.
Ah, Ọlọ́run ò ní jẹ́ kókó mi bọ̀. Baby, ọ̀rọ̀ ló délẹ̀ yìí o.
Ó sà ni ẹ sà.
Kílẹ̀ bẹ́ẹ̀.
Ó ń sọ pé òun lè lọ ní ọ̀sà ní sà, alàgbà, ẹ jọ̀ọ́, ṣé kò sọ́nà mi, like kò sí bó but àbí?
Ó sà.
Ó dára kẹ́ ẹ ní ọ̀sà kẹ́ ẹ wà láyé ju kẹ́ ẹ má gbàwẹ̀ yẹn kẹ́ ẹ kàn kúkú òjijì. Lórúkọ Jésù ẹ ò ní kúkú òjijì.
Ah, àmín.
Àmín Jésù.
Kò sí sọ pé kì í ṣègbésẹ̀ yẹn nìkan o, ṣùgbọ́n tẹ̀mí sọ pé n tó máa kọ́kọ́ bẹ̀rẹ̀ gbàrà, ẹ máa lọ fi àwẹ̀ yẹn tọrọ fún ìdáríjì ẹ̀ṣẹ̀. Ẹ máa fira yín sínú ìrònú pìwàdà ẹ̀ṣẹ̀. Olúwa, mo ti ṣẹ̀, dáríjì mí. Ìyẹn ló kọ́kọ́ ṣáájú.
Dáríjì mi. Olúwa, mo ti ṣẹ̀, dáríjì mi.
Àwa bọ́ sí ẹ̀ ẹ̀.
Dáríjì mi, dáríjì wá Olúwa. Kí la fẹ́ ṣe?
Kí ni tí mo ṣe?
Báwo lè máa ṣe báyìí?
Mi ò ní lè gbà, ṣé alàgbà ò lè bá mi gbà ni?
Àbí kò tẹ̀ wẹ́ ni tó máa bá wa gbà.
Ká sanwó fún un.
Ẹ́, wọ́n dẹ̀ ní ìwọ nìkan ṣo ní gbogbo kíní direct sí.
Alàgbà ẹ̀wọ́ ló máa bá yín gbà.
Yeah, òun tí ẹ̀ ń sọ pé bóyá ẹ lè bá ara alàgbà mi tó lè bá wa
Tìjọ yín àbí?
Tó lè bá wa gbà, a máa sanwó fún un.
fara gbá ni. Ẹ́, ọ̀sà ni.
Ẹ mọ̀ pé yìí ń tojúbọ ìjọ kiri, ẹ lọ àwọn ìjọ míì tẹ́ ẹ ti lọ rí, èmi ò ń báyàn gbàwẹ̀. Mo ìwà Kristi gan ti gba tọ̀dọ̀ mi tán. Mọ́kànlí sọ́lé mọ́tẹ́kẹ́ mo sọ́lẹ̀ kan gbé wọn ní báyìí ṣe.
Àwẹ̀ biribiri ọjọ́ méje.
Olúwa yóò wà pẹ̀lú wa. Ọmọ ìdá.
Ẹ, alàgbà.
Ẹ má force wọn ṣe. Ẹ má force wọn. Kálàgbà bá yín gbà á.
Kristi Olúwa mi, ìyè àtògo mi, kí gbà lọ yára dé tí mo dé ọ̀dọ̀ rẹ. Bàbá
Ìyàwó ẹ̀, báwo ni?
Ọpẹ́, mo wà okay.
Àdúrà wa gbà lágbára Ọlọ́run. Tí mo ṣe rí pé aago 7 ti lù ní mo ní kí n sáré pé ẹ.
Èmi náà ń túnú lọ́wọ́ ló pè mí. Mo dẹ̀ ti pe pásítọ̀ pé mo ti gbàdúrà tán, pé 7 ti lù, so mo ń break lọ, ó tẹ̀ ti rẹ̀ mí.
Àdúrà wa gbà lágbára Ọlọ́run. Èmi náà ti pe alàgbà, ṣọmọ kan ní kí n pe wọ́n tí ọjọ́ 7 bá ti pé. So wọ́n dẹ̀ jẹ́ kó yé mi pé àdúrà ẹ ti gbà lágbára Ọlọ́run, pé ikú ti ré kúrò lórí ẹ, ó ti ré kúrò lórí èmi náà ṣá, ikú ti ré kúrò lórí gbogbo wa, pé òkú kan mọ́ bí kò ṣe yíyẹ.
Olúwa ṣeun.
Ah, kí n má fi ọ̀rọ̀ lẹ̀ sọ̀rọ̀. Ah, mo bẹ ní pàrọ̀ kan lálẹ́ yìí o. Mo mọ̀ pé ẹnu ti gbẹ díẹ̀ láti bí 7 days yẹn. Ìwọ náà mọ̀ pé wọ́n ní source of income mi. So nígbà tí wo dẹ̀ ti ráyè, tó ráyè látàn mọ́, àwọn èèyàn ò láwọ́ sí mi náà. Ṣo mọ̀ pé kò wọ́n kì í bá ládàá wọn ṣá máa béèrè pé kí ni ìwọ náà mú wá kó tó gbà lọ́wọ́ wọn ni. Ọmọ kó tó fẹ́ jẹ búrẹ́dì á fi ránṣẹ́ sílé.
Ah ah, ọkọ ẹ̀, báwo ṣe máa ń sọ̀rọ̀ báyìí? Èmi tí mo ṣẹ̀ṣẹ̀ gbàdúrà, àwẹ̀ àtàdúrà ọjọ́ 7 tán, ó wá lọ gbaṣẹ́ lédè mi.
Ìyàwó ẹ má ronú bẹ́ẹ̀ yẹn. Tá bá ní ká dijú kẹ́ni búburú kọjá, èèyàn rere máa kọjá, èèyàn ò ní mọ̀. Èèyàn ń sùn nínú ilé ẹ̀, ó ń fọrùn rọ̀. Èèyàn wà ní ṣọ́ọ̀bù ẹ̀ ń jẹ́jẹ́ gan, mọ́tò ń yà lọ pa. So nǹkan tó bá máa ṣẹlẹ̀ sẹ́dá láyé máa ṣẹlẹ̀, kò sí pé bóyá àbí torí nǹkan tó ń ṣe, àbí bóyá torí nǹkan tá ń ṣe ni èèyàn ti fara káṣá or something. Normal level nìyẹn, tíbi tirẹ̀ la dá lé ayé, ṣó ti yẹ. Bí life ṣe rí nìyẹn. Ká tó débi tá ń lọ, a máa débi tá ò lọ. So gbójú baby, jẹ́ ká continue.
Èmi ò ṣe mọ́ o. Tí ẹ kọ́kọ́ fún mi bí 3 weeks, kí n kọ́kọ́ fi ronú ayé mi ná, bí mo ṣe fẹ́ settle down, bí mo ṣe fẹ́ bẹ̀rẹ̀ sí ní gbé ìgbé ayé ọ̀tun. Èmi ti kúrò nínú ẹ̀ṣẹ̀ o, mi ò ṣe mọ́. Gbogbo ìwà tá a wù tí mo fi di ẹni tó ń gbàdúrà àwẹ̀ ọjọ́ 7 bíríbírí tí kú lé mi kiri. Ah, ọpẹ́, mi ò ṣe mọ́.
Ah, 3 weeks, 3 weeks kẹ, 3 weeks máa ti pẹ́ ju. Ìyàwó ẹ̀, kí ni màámi á jẹ? Kí ni mo máa jẹ? 3 weeks máa pẹ́. Ah, 3 weeks and 7 days ni mo fi dúró yìí náà. O tún ṣe tọ́nsìn òní ní ọjọ́ keje kó jẹ́ ká bẹ̀rẹ̀ iṣẹ́, o tún sọ pé kí n tún fún ẹ ní another 3 weeks. Ṣó fẹ́ kí n lọ jalè ni? Ó mọ̀ pé mi ò lẹ́nìkan àfiwọ́ náà.
Ọpẹ́, ṣé o máa fi mí lẹ̀ kí n break láyọ̀? Fi mí sílẹ̀, mi ò ní strength. Ah, mo ní mi ò ṣe ṣe dandan ni.
Babe, babe, hello, ẹ jẹ́ kí n ṣàlàyé. Hello.
Mo ní mi ò ṣe, mi ò ṣe.
Hello, hello, babe. Hey, ọ̀nà jẹ́mi, ọlọ́mọ má jẹ́ kó di ibi tó ń gbà wọlé lélẹ́yìí. Ọlọ́mọ má yẹ kọ́mọ yìí pàtàn dé. Ọlọ́mọ má yẹ kọ́mọ yìí pàtàn dé. N ṣáà ní gbé fúrọ̀ mi lẹ̀ pé kọ́mọ bá súnmọ́ Ọlọ́run ẹ̀ ń dẹ̀ máa ń pa gbóró nǹkan báyìí.
But ó sọ pé kò sí ìwé náà.
Ọ̀gá, wake up, wake up.
Mi ìmọ̀ tó ṣe ṣẹlẹ̀.
Now you don collect.
Ọmọ ayé fòye ló gbà, ọmọ ayé kíyèsí wa rẹ̀. Àmọ́ olódodo
Báwo ló ṣẹlẹ̀? Dásọ́lá! Dásọ́lá!
lọ síwájú ọjọ́ ibi.
Yé! Dásọ́lá! Ah!
Àmọ́ olódodo lọ síwájú ọjọ́ ibi.
Ó ti kú lóòótọ́. Dásọ́lá! Dásọ́lá! Dásọ́lá!
Dákun fiyè sí wa rẹ̀.
Yé! Yé! Yé!
Dákun fòye ló gbà.
Ah! Ah!
Dákun fiyè sí wa rẹ̀. Èyí ò bá ṣe lò ní làbọ̀ adé bá.
Ó tó! Ẹwọ ẹ dákẹ́jàre, ó tó. Òǹgbẹ mi wo ló ń gbẹ yín? Ẹ jọ, ṣé alàgbà lẹ́yìn ṣá? Ṣé alàgbà lẹ́yìn yìí àbí lágbàlagbà? Ẹ dẹ̀ sọ pé Ọlọ́run ló pe ẹ̀yin yìí àbẹ́ pera yín. Tí ó bá wá rí bẹ́ẹ̀, mo wá síbí èmi àti ìyàwó mi, ẹ sọ fún ìyàwó mi pé kó gbààwẹ̀ ọjọ́ 7, àwẹ̀ bíríbírí, pé tó bá ti lè gbà pé kò ní kú. Ọjọ́ keje tí ìyàwó mi gbààwẹ̀ tán, òun ló ṣe kò ń jẹ́ kú. Sọ́lọ́run ló wá pè yín ìyá àbẹ̀sù. Ká ní kì í ṣe pé ìbẹ̀rù Ọlọ́run tó wà lára mímú ewọ bí, ó yẹ kí n ya sùtánà mọ́ yín lára ni. Mo ń bèrè lọ́wọ́ yín náà torí ẹ̀ ń wò mí, ẹ̀ ń wò mí nànà múre. Sọ́lọ́run ló pè yín àbẹ̀sù kẹ́ tó máa wò bí ẹ mọ́. Ẹ̀yin olórí burúkú alàgbà yìí, ẹ wò ó, tó bá gbẹ́ntẹ́ gbẹ́kẹ̀lé lélẹ̀, Ọlọ́run kan ló pe léyìí, èṣù ló pe o. Ọlọ́run tí ò pè yín yẹn á máa fi gbé yín ṣubú.
Ẹ má má jẹ́ kí ọ̀rọ̀ wọn yà yín lẹ́nu. Bíbélì sọ pé ayé ti wọnú ìjọ, ìjọ ti wọnú ayé, àwọn ayé tán sọ pé wọnú ìjọ rẹ o. Nígbà tí wọ́n níyàwó ẹ kú, èmi mo pa. Ẹ let's go back to the main program. Ìjọ, báwo ló ṣe wọ mí náà? Ministry ti ní security lẹ́nu ọ̀nà. Ẹ̀yin ènìyàn mi, ṣé ẹ rí? Ẹ má jẹ́ ká fọ̀rọ̀ lẹ́sọ̀rọ̀. Ẹ wo, ẹ jẹ́ ká mọ̀ tá à ń ṣe nínú iṣẹ́ ìránṣẹ́ yìí. Then ìwọ dẹ̀ ń kó rìpọ́ọ̀tù alóore Bísí fún mi.
Bẹ́ẹ̀ ni, alàgbà.
Kí lè sọ pé ó ṣẹlẹ̀?
Ah, ó ní máa nǹkan tí mo máa ń ṣiṣẹ́ fún tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ah, Alóore Bísí dẹ̀ ti rí lọ́dọ̀ mi rí. Alóore Bísí ti rí lọ́dọ̀ mi rí.
Mò ń bọ̀.
Okay.
Olúwa, ká sọ pé ìránṣẹ́ yẹn kú lóòótọ́, túmọ̀ sí wípé nǹkan kan ó wrong spiritually. Ọlọ́run má farapamọ́ jẹ mí níyà. Ìpè mi ò gbọ́dọ̀ di rádaràda. No. Bàbá! Ọlọ́run ìpè yìí. Ọlọ́run Mósè Orímọládé, Ọlọ́run tí ìpè ní fún ìyà jẹ. Májẹ̀mú tẹ́ ẹ bá mi dá ni wípé ẹ̀yin kì yóò fi mí sílẹ̀ ní ìgbà kankan. Yìí ṣe tí dúdú fẹ́ di funfun, èyí tó lè ta àlà, tó lè ta epo sí aṣọ àlà ìpè mi. Èmi náà sọ bẹ́ẹ̀, àmú olódodo ré kọjá lọ ṣáájú ọjọ́ ìbí. Ìbùkún ni fún gbogbo ẹlẹ́ṣẹ̀ tí ó rí ìdáríjì gbà. Kò ní fún Jésù lókè ọ̀run. Ṣé sọ bẹ́ẹ̀? Jésù, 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 Thank you, Jesus. Thank you, Jesus. Thank you, Jesus.
Hello. Ìwọ ló ń sọ̀rọ̀. Níbo ló wà? Mo ń bọ̀, mo ń bọ̀.
Ọkọ ẹ.
I can't still believe my eye. Mi ò, mo máa ń gbọ́ ni o, mo máa ń wò nínú fíìmù pé èèyàn máa ń kú tó tún máa ń padà jí. Mi ò mọ̀ pé ó ń ṣẹlẹ̀ real life. Àánú gidi mà lórí gba ìyàwó mi.
Báwo ló ṣe ṣẹlẹ̀ gangan náà?
Ọkọ ẹ, bí mo ṣe rí nìyẹn.
Eh?
In fact, lálẹ́ ọjọ́ yẹn, mo kàn déédéé gbóhùn ẹsẹ̀.
Okay.
I was hearing strange sound. Mo wò pé kí ló ń ṣẹlẹ̀ nínú ilé mi. Mo wò rárá mi ò rí anything. Bí mo ṣe ní kí n gbá back door nìyẹn. Mo kàn sight àwọn armed robbers ni. Gẹ́gẹ́ bí ọmọ ọgbọ́n, mo kàn pé kí n ṣàlù wọn.
2 plus 2.
Mo kàn pé ẹ̀yin wo nìyẹn? Wọ́n ṣe máa U-turn báyìí. Mo kàn lọ mọ̀ kan nínú àwọn guys yẹn.
Oh, sugar.
Ó wá jẹ́ bọ̀dá kan tó help mi ní time tó mi jò tó bá mi pe plumber. Bí mo ṣe accuse ẹ̀, wọ́n wá rí pé àwọn ò save mọ́.
Ah. Crayfish nìyẹn, wọn kí n accuse olè tí èèyàn bá mọ̀, ó máa gbójú ni, ó máa sọjú nù bí epo tí ẹ rí ni.
Ó bá mi lójijì. Ó bá mi lójijì ní ọkọ ẹ̀.
Mo ti train ẹ kọjá gbogbo yẹn náà.
Mo ṣe rí pé àwọn ò save mọ́ lọ́rọ̀ kan. The only thing tí mo rántí mọ́ ni pé wọ́n strangle me.
Straight.
Mi ì rí kankan mọ́. Not until bí mo ṣe tají tí wọ́n ní mo ti kú tẹ́lẹ̀.
Ó kú tẹ́lẹ̀ lóòótọ́, èmi fúnra mi wà, mo rí, mo confirm ẹ̀, mo gbórí ilé ẹ̀ láyà tó mi mú rárá.
Ìwọ náà confirm ẹ̀.
Oníṣẹ́ àràmọ̀lẹ́ lọ́hùn. Allah. Ìyàwó mi, mo bá ẹ dúpẹ́ o.
Ṣé baby?
Ò ní kúkú kankan lágbára Ọlọ́run ọba.
Àmín.
Ọlọ́run á jẹ́ ká pẹ́ fúnra wa. Ọlọ́run á jẹ́ kó gbó kó tọ́. Ah! Mo ti ń rò ó lóríṣiríṣi pé ṣé èmi nìkan ló máa kú. Ẹ́ ó lè mọ̀ pé mi àti ọ̀rọ̀ wa dàbí ìkarahun àti ìgbín ni. I'm so happy to have you back.
Same here, baby.
Ah, God. Allah.
Ẹ ṣé bó ṣe rí nìyẹn?
Ó ṣe jẹ́ nìyẹn.
Ẹ kí ló wá fẹ́ ṣe báyìí? Ṣé fẹ́ fọlọ́pàá gbé wọn ni? Ó jẹ́ fi wọ́n lẹ́ẹ̀kan máa jayé orí wọn. Àbí?
Ọmọ ọ dẹ̀ try luck wọn ni o. Kò yẹ. The only advice mo máa fún ẹ ni pé á better kí wà àtọkọ ẹ kó ládùúgbò yẹn kó tó di bọ́ lọ fojú sí yín lára.
Ọlọ́pàá tiẹ̀ ti kó wọn.
Ọlọ́pàá ti kó wọn. Ẹ ok, ẹ yẹn náà ti lọ náà nìyẹn. Ọmọ ìyá mi, òtè ló ṣe kí nìyẹn?
Máa ṣe ẹ̀wọ̀n rárá rí.
Òtè ló ṣe ẹ̀wọ̀n ra rí ajẹ́rọ àwa ẹ.
Ọlọ́run.
All the same, ọmọ ìyá mi, kí ló bá wa?
Ẹ̀yin tèmi, nǹkan tí mo really bá wá ní ṣókí ni pé I wan tell una say I don repent.
Ó sọ pé ẹ kó bẹ̀rẹ̀ náà.
No mi ṣeré, wàláì mi ṣeré.
Ṣé ọmọ mi?
Mo ti kúrò ní street totally. I don repent. For the past 2 weeks nsìn, church ni mo wà. Mo ti fàyè mi fún Jésù.
Ẹ
Holy Mary.
No, mi ò ṣeré sẹ́.
ẹ ẹ
Mi ò ṣeré.
Ìgboro àmúwà pẹ̀lú ẹ̀ àti bó ló repent wéèrè.
Mo ò ṣeré sẹ́. So èmi àti ọkọ ẹ̀ àti wá jọ àti jọ ro one plus one. So we wan wed.
Ok, ìyẹn náà dà.
Kò ń bẹ̀rẹ̀ náà.
Yeah, I wan settle down. Ẹ dẹ̀ mọ̀ pé irú mi ò gbọdọ̀ ṣe wedding kí Túndé má gbé.
Ah, òótọ́ ni, òótọ́ ni.
Kí Bẹ́lá má mọ̀. You understand? So nǹkan tó dẹ̀ wà ńlẹ̀ kò tó pín. Wọ́n pé kí n ṣe kí ni kí n gbé súnmọ́ ẹ̀yin tèmi, kẹ́ ṣàánú mi. Mo kàn need bí kẹ́kọ̀ọ́ assist me with bí 3M.
Mi ò gbọ́ sọ. Ó sọ pé
Kẹ́kọ̀ọ́ fi bí 3 million fi assist me.
Ẹ wí pé
Tó bá dẹ̀ jẹ́ pé máa yá mi náà ni, mi ò mind.
ọmọ ìyá mi máa kí n tàn ẹ́. Ṣébi tó ń bọ̀ yìí, ọ sọ fẹ́ pé àkókò pamọ́ sílé. Àbáwájọ lápò lójú ẹ̀. Ọ̀gbẹ́ni ọmọ ìyá mi tí ń gbá ò lè rí lọ́wọ́ tiwa.
Una dey work now.
Ó yá, ṣé kí n má tàn ẹ́? Ó ti ẹ̀ lọ opportunity, ó ti ẹ̀ ní luck. Àbó rí pé ó ní luck ọmọ ìyá mi. A ní ṣẹ́kọ̀ọ́ tá a fẹ́ lè ṣe lọ́la. Kò yẹ. Tí ẹni kò kàn ṣe kí ni ẹ? Kò tẹ̀lé wa. Tó bá tẹ̀lé wa, ṣèbí 3M ló ń wá, wàá rí ju 3M lọ.
Àlàyé kúrò ń bẹ̀, mo ní mo ti kúrò ní street. I don comot for street totally.
ní sùúrù jẹ́ ń gbé ẹ débẹ̀ ọgán. Ọmọ ìyá mi, iṣẹ́ ta fẹ́ lọ ṣe lọ́la yẹn, iṣẹ́ man of God kan ni. All every year tó máa ń ṣe launching yẹn, ló máa ń bìzà gan. Kò yẹ, wọ́n ní 40, 60, 70. Wọ́n ní bóyá máa ń jábọ́ ní every year, kò yẹ. Àwa dẹ̀ máa wà níbẹ̀, a máa tape ẹ̀ láti bẹ̀rẹ̀ dé the end ni. Gbogbo bó ṣe ń pa, bó ṣe ń gbé, ibi tó lulẹ̀ sí. Tó bá dẹ̀ dọwọ́ alẹ́, everybody be happy. Má sùn lè.
No, no now, Dre, Dre. Ẹ kò fi assist me. Okay, ẹ fi ṣe send forth fún mi pé ó dà mo kúrò ní street òbí gẹ́gẹ́ bí ọmọ ìyá yín.
Wo bẹ́ẹ̀ lọ́jọ́, kí ló ṣí ẹ̀?
Kẹ́kọ̀ọ́ fi.
Wọ́n dẹ̀ bẹ́ẹ̀ tó dẹ̀ ṣe bí ẹ pé torí pé ó fẹ́ lọ sí Dubai kó padà dé. Kí ni náwó tèmi fún ẹ? Ọmọ ìyá mi ò lè jáde kúrò nínú ayé. Inú ayé ló rọ́ wà. Ó lè ti kúrò nínú ayé. Òkè jọ, báwo lè fẹ́ ṣe?
FM, try to understand my point. I say I wan settle down. Tí bá fún mi lówó yìí, tí bá fi kún nǹkan tó wà ńlẹ̀. After wedding, mo jẹ́ little business, èmi náà máa lè bẹ̀rẹ̀ pẹ̀lú ọkọ ẹ̀.
Kásẹ̀ tó fẹ́ lọ.
Ṣé pásítọ̀ ni? Torí mo pe tó pe lọ́kọ ẹ lẹ́ẹ̀kan, ọkọ ẹ ọmọ rere, o fẹ́ sáré sẹ́ kó tó sẹ́ rí ẹ.
Má sùn lọ, ó yẹ tá a bá ti lọ tá a bọ̀. Wọ́n lọ wo àtúrì tó máa fi ṣe business lọ. Kí ló ṣe ẹ̀?
Àwa ṣó ṣe wá fún ní thinking tó ṣe ń rù. Ó dẹ̀ nídìí owó dẹ̀ ń rù. Òkè ògo má jẹ́ wòye bọ̀ ni pé àwọn eléyìí ó ti sẹ̀ sílẹ̀ already. Wàá kọ̀ ṣe kí ni àpò wọlé yá jáde wàá kò ní ẹ lọ́wọ́. Ọ̀gbẹ́ni kò sáà nínú street o, ìwọ náà dẹ̀ mọ̀, ó mọ̀, ó mọ̀, dágbà everybody wà. Ẹ̀ẹ́ jára ẹ̀.
Who is that? Ta ló ń jẹ́ mi ni?
Security ni sir.
Then what is the problem?
Mo fẹ́ rí yín ni sir.
Tó bá dọ̀la màmá rí ẹ.
Ah, daddy sir, ó wà important sir.
Àbí idiot lọmọ at this time of the day. Kí ló fẹ́ rí mi fún tí ò lè dúró di ọ̀la? I don't mean I've warned you about. Ẹ jọ̀ọ́, mo fi Kristi bẹ̀ yín. A Olúwa, Olúwa, ìrànlọ́wọ́ aláìní, Olúwa mi, gbà mí nínú ìṣòro Olúwa. Alágbára ọba ọba Jésù Kristi ọmọ Ọlọ́run, jẹ́ kí aago ìyèrè mi kọjá òní.
Alàgbà.
Ma.
Ẹ gbórí ẹ̀ sókè.
Ẹ jẹ́ kí n ṣe báyìí ma.
50 million estimate tí ẹ pa ní lọ́ńṣì yín lẹ́nu. Ó yẹ wọlé kẹra gbé jáde. A wá báyìí pariwo, a dẹ̀ fẹ́ jà. Ṣùgbọ́n tẹ́ bá lọ ṣe yánmayànma, màá ṣe yín yòbòyòbò.
Ẹ ṣe kọ́ ma. 50 million tẹ̀sán ẹ̀ ọ̀rẹ́ yẹn ti yé mi. Owó anniversary, yes, but ẹ jọ̀ọ́, èmi kọ́, èmi kan ní pastor, èmi kọ́ ní chairman planning committee. Owó yẹn gan lé 700, 50.700 nípa ó wà lé chairman ló wà, chairman planning committee.
Bẹ́ẹ̀ni ẹ sọ̀hún. Ṣé èèyàn Ọlọ́run máa ń parọ́ ni? Wọ́n tó jẹ́ pé gbogbo bẹ́ẹ̀ ṣe ń kó, bẹ́ẹ̀ ṣe ń kà, gbogbo ẹ̀ làwa ń monitor, tá à ń kámẹ́rà, àwa ló fẹ́ máa parọ́ fún.
Alàgbà, ó dẹ̀ pé ẹ̀mọ̀ pàjọ kéje rí mo yà mọ̀ wọlé ni. Àtúnjọ kéje rí mo yà mọ̀ jáde ni. Tẹ́ bá lọ sórí bí ike, màá fi wọ́n fọ́ gbogbo ọpọlọ yín.
Ẹ olùgbà.
Ṣé ti ready àti wọlé kẹ́ gbé owó mi jáde fún mi?
Bẹ́ẹ̀ ni mà, bẹ́ẹ̀ ni.
Ó yẹ dàgbàsókè. Ṣé ti ready?
Bẹ́ẹ̀ ni mà, ó wà nílé.
Gbà báyìí, mi ò mèrè ṣe o, gbà báyìí alàgbà.
Dasola. Dasola, ìwọ lóyún ló fẹ́ yìnbọn fún mi. Ẹ jọ̀ọ́, mọ́mọ́ máa yìí.
Ah, Desola.
Ẹ jọ̀ọ́, àmọ́ sẹ́tù ẹ jọ̀ọ́.
Ọ̀ṣẹ́ lélẹ́yìí o, aláì tí rojú wa náà, jẹ́ ká ṣe kinní ẹ̀ fún.
Ẹ fi í lẹ̀.
Ìyáláyà jẹ́ kó mọ̀.
No, èmi ò kí ń pààyàn Ọlọ́run. Ẹ ọ̀pọ̀ ọmọ Ọlọ́run ni mi. Mi ò dẹ̀ kí ń keep fèṣù. Ẹ jẹ́ ká ṣàánú alàgbà. Alàgbà, kò sí èrè, ó yẹ wọlé kẹ́ lọ gbówó wa.
Ẹ ṣé. Máa wọlé.
Ẹ gbà bí.
Ibi lówó wà gan-an.
Aláyé mi ò mọ̀ èèyàn Ọlọ́run wọlé kó gbówó wá.
Ah, ibi lówó wà.
Ó sì ẹ̀ try fa, ó ṣọmọlúàbí.
Hello, hello. Orúkọ mi ni Bùsáyọ̀, Bùsáyọ̀ bẹ́ẹ̀ ni. Mo wà ní nọ́mbà 42 Ìfẹ́lódùn Street. Ẹ jọ̀ọ́, àwọn olè wọ́n wà nínú compound wa. Yes sir. Kódà bí mo ṣe ń gbóhùn wọn, obìnrin wà láàárín wọn. Obìnrin wà láàárín wọn. Ẹ jọ̀ọ́. Yes, yes. Ẹ máa bọ̀. Ẹ ti ń bọ̀. Ẹ ṣé sir. Yes.
Ẹ jọ̀ọ́ mi ní.
Ee, rọra máa tẹ̀ jẹ́jẹ́.
Owó yẹn lé 700, ẹ jọ̀ọ́.
Alàgbà, ìjọ ò lẹ kà jẹ́wọ́ gbàgbọ́ gbẹ̀yìn?
Everyday ni mo ti ká lálẹ́ yìí.
Mo fẹ́ kẹ́ tí wàá kẹyọ kan lọ́wọ́ yìí.
Ìwọ ló ń jẹ́jẹ̀wọ́ gbàgbọ́ ẹ̀ lọ, mi ò rántí mọ́, mi ò rántí lágbà.
Yeah, wọ́n ti yìnbọn, wọ́n ti yìnbọn. Ẹ jọ̀ọ́ sir, ẹ tètè máa bọ̀.
Tó bá wókè, tó bá wókè, já ẹ báyìí.
Alàgbà! Ah! Alàgbà! Alàgbà! Ah! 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 Àwọn ọmọ pàápàá ìdágbére ń wò yí alàgbà ẹjọ́ alàgbà.
Call for ambulance. Call for ambulance for me. Call ambulance. Where the rest? Come over, come over. Call ambulance.
They escape, sir. Idiot. Sir, we need to call for an ambulance.
Yes, see that already.
Yeah, call her now.
Arákùnrin, ṣé o rí ìrìn àjò arábìnrin tó o rí táwọn áńgẹ́lì ń bá ṣeré yìí? Mo ṣetán àti ṣàlàyé fún ọ. Ṣé o rí arábìnrin tó ń wò yìí? Tó bá jẹ́ wípé Ọlọ́run ò mú lọ nígbà tí àwọn olè fún lọ́rùn, ìwà burúkú tí ó hù yóò burú jáì. Tó bá wá wo àwọn ìwà burúkú tí mò ń sọ yìí, gbogbo àwẹ̀ àti àdúrà tó gbà yóò wá bọ́ sí pàbó, torí yóò padà lọ darapọ̀ mọ́ àwọn olè tí wọ́n pa ẹni Ọlọ́run. Ẹlòmíín wà láti kékeré tó jẹ́ pé ìwà gidi ló ń wù. Tó bá wá kù díẹ̀ kíkú dé, yóò wá wùwà burúkú.
Allah.
Ẹni tá à ń wí yóò wà ní láǹfààní àti máa ṣeré àti máa yọ̀ pẹ̀lú àwọn màláìkà. Ẹlòmíín sì wà tó jẹ́ pé bá a ti bí gẹ́lẹ́ báyìí, ìwà burúkú ni yóò kún ọwọ́ rẹ̀ méjèèjì. Àmọ́ tí ó bá wá kù díẹ̀ kíkú mú lọ, onítọ̀hún yìí á wá hùwà rere. Ìwà rere tó nítọ̀hún yìí bá hù tó bá wá wá síbí, á wá ní àǹfààní àti wà pẹ̀lú àwọn màláìkà, wọ́n ó máa ṣeré, wọ́n sì máa yọ̀, Ọlọ́run yóò tẹ́ sáfẹ́fẹ́ gidi.
Allah. Allah.
Ní àkótán ọ̀rọ̀, èyí tó dáa ni ká hùwà gidi, torí kò sẹ́ni tó mọjọ́ tí kú yóò dé tí ó mú wa wá pẹ̀lú àwọn màláìkà. Lákòótán, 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 Ọlọ́run mú olódodo rẹ̀ lọ síwájú ọjọ́ ìbí ni.
Ọlọ́run mú olódodo ẹ̀ lọ síwájú ọjọ́ ìbí ẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Allah. Ṣé àlá ni ká pè léyìí ni àbí ìṣípayá? Kábíyèsí Ọlọ́run. Allahu Akbar. Ṣé ká sọ pé tí Désọ́lá ò bá kú nígbà tó kú yẹn, ṣé irú ikú tí ò bá padà kú leléyìí ni? Tí ó tún wà ní rọrùn wọ̀. Kábíyèsí Ọlọ́run.
Àní ká ṣèbà lórúkọ Olúwa o. Nínú gbogbo ohun wa bá ń ṣe ò láyé, àní gbogbo iṣẹ́ tẹ̀dá bá ń ṣe, ká ṣèbà lórúkọ Olúwa. Bisimilahi ramoni o. Àní gbogbo iṣẹ́ tẹ̀dá bá ń ṣe, ká ṣèbà lórúkọ Olúwa. Bisimilahi ramoni o. Ọ̀dọ̀ rẹ ni mo sá wá o, ọ̀dọ̀ rẹ ni mo sá tọ̀. Ṣàbíyamọ kò ní gbẹ́kún ọmọ rẹ̀, àní kó má ta tí wèrè. Mo ní láìlà ìlàlá o, Muhammadu ya Rasulullah. Yayo, yakoyo, ya Razaku, ya Latifu, yayo, yakoyo, Yàrá zago yálẹ̀ tìfù. Títóbi rẹ̀ ọba mi o, adẹ́dá gbà mí mo dé o. Gbogbo iṣẹ́ tẹ̀dá bá ń ṣe, ká ṣe bá lórúkọ Olúwa. Bisimilahi ramoni o. Àràmọ́ni rọ̀hìnmí o. Àní gbogbo iṣẹ́ tẹ̀dá bá ń ṣe, ká ṣe bá lórúkọ Olúwa. Bisimilahi ramoni o. Àràmọ́ni rọ̀hìnmí o.
Nǹkan tí ẹ̀ ń jẹ́ kó yé wa ni wípé ikú tí arábìnrin yìí tó kú, òun ló mú yín tẹ́ fi súnmọ́ Ọlọ́run.
Naam.
Allah.
Nǹkan tó ṣẹlẹ̀ gangan nìyẹn. Nítorí pé lẹ́yìn ìgbà tí ìyàwó mi ṣaláìsí, ìwádìí jẹ́ kó yé mi látọ̀dọ̀ àwọn ẹlẹ́sìn kejì pé a mọ̀ọ́mọ̀ mú olódodo ẹ̀ lọ síwájú ọjọ́ ìbí ẹni kó má bàa jẹ́ ẹlẹ́ṣẹ̀ jù bẹ́ẹ̀ yẹn lọ.
Allah. Allah. Allah.
Ìyẹn ló jẹ́ kí èmi náà ronú pé wàdà tí mo ṣe sátọ̀ Allah wa, pé k'Ọlọ́run ṣàforíjì ẹ̀ṣẹ̀ fún mi, pé mo gbà pé ẹlẹ́ṣẹ̀ ni mí, k'Ọlọ́run kó ṣàforíjì fún mi, k'Ọlọ́run kó ṣọ̀nà mi ní rere.
Allah. Ọlọ́run ọba aláforíjì ó ṣàforíjì fún yín.
Allahumma amin ta Allah.
Ọlọ́run tó sì ti fi yín mọ̀nà kò ní ṣì yín lọ́nà.
Allahumma amin.
Ẹ ṣe rí láti wákàtí yìí lọ, gbogbo nǹkan tá a bá ti wá ń ṣe, yálà ẹ fẹ́ dáwọ́ léṣẹ́ ni, ẹ fẹ́ rìn nítọ̀ ní ojú ọ̀nà kan ni, ẹ máa sọ wípé Allahu mi nídàtún fi kùlì tọ́ ìbàtún wàkúlù fi kùlì yàrá àsìbí aláwọ̀.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni. Allah.
Ìyẹn ni wípé gbogbo iṣẹ́ tẹ̀dá bá ń ṣe, ká ṣe bá lórúkọ Olúwa, bísímíláì ràmọ́ni àìràmọ́ni rọ̀hìnmí.
Allah.
Ọlọ́run lọ́ba olùfinimọ̀nà, àfiwámọ̀nà.
Allahumma amin ta Allah.
Agbára Ọlọ́run.
Ẹ ṣé gan, ẹ ṣé gan fún mi, ẹ ṣé gan.
Gòkè.
Ọkùn Gòkè wo lẹ ń sọ àbí Gòkè wo kò yé mi.
Gòkè kan náà síra.
Tẹ́sí bá dání àtúgùn ni.
Àbí bàbá mi mú dàda sọ́dọ̀. Ó ń gbọ́rọ̀ sí ẹ lẹ́nu.
Bingo boy.
Ṣé lè fi ní time ṣá? Mo ní láti rẹ̀.
Ṣé kò ń ṣe wípé wàhálà àti ìdààmú ló wọlé tọ̀ mí wá báyìí?
Gbogbo ọ̀rẹ́ pátá kò sí kankan tí mi ò mọ̀ nínú ẹ̀.
Àwọn nǹkan tó ṣẹlẹ̀ láàrin wa sẹ́yìn, ìgbà yẹn nìyẹn, ẹ jẹ́ ká gbàgbé nípa ipò tí lọ.
Èmi dẹ̀ like láti máa gbé past wá sí present.
Gbogbo nǹkan tó ń ṣe yóò ní ìdí ẹ̀.
Mo ní ìdí ẹ̀.
Wo jọ, Gòkè má sọ̀rọ̀. Má sọ̀rọ̀, má ṣe é léṣe o. Má ṣe é léṣe ni mò ń sọ yẹn o.
Mo fẹ́ ká ṣe ra wa léṣe.
Èmi máa suggest pé kẹ́ ẹ pé ọkọ yín jókòó. Yes.
Oh, hi everybody. Hello, how are you? Yes, I just made myself a lovely warm cup of tea.
Oh, yeah.
Bàbá ń bẹ lọ́wọ́ ọbẹ̀ gidi, ẹ̀yin gangan lọ́lọ́run pè bẹ́ẹ̀.
Oh, look at my nails. Oh, you love my nails? Yes. Oh, my nails. My nails are beautiful. Pinky, pinky.
A lè fi wíwẹ́ Khadija.
Ọmọ bàbá fún mi lówó happy face injection mi.
Ìyàwó Ànábì Muhammad.
Oúnjẹ kí máa lọ́ọ́ bí iṣẹ́ ń tèmi.
Wo náà. Ṣáà rí pé mo ti ṣe kánná.
So ìkan náà ò ní jẹ́ kí n jẹun.
Ìyàwó yín èdè. Oh, kúrò náà, kúrò náà, ó ti bà life mi jẹ́.
Sórí gbogbo àwọn ọkùnrin pátápátá wèrè ni wọ́n o.
Mo fọlá, ṣé kò wọ́n ẹ̀ kó wá ìjọ̀gbọ̀n láàárọ̀ yìí ni?
Wọ́n bọ̀ sábà.
Oh my God. I'm gorgeous.
Are you mad or something? Oh, tó bẹ́ẹ̀.
Tèmi náà bá wá wùwà ìkà ṣó burú ni.
Lọ́rọ̀ kan ṣá, ẹni tí kú.
Wọ́n ti sin ti pẹ́.
Ṣorí ohun tí èmi kórìíra jù nílé ayé, òun ni kí n máa ṣe àwítúnwí lórí asán o.
Yíyí fòkórí ẹ̀, wọ́n kọ́ tó pọ́n.
Ẹkọ́nọ́mì yìí ò tiẹ̀ dọ́dọ̀ tí ń rárá.
Ìwọ máa bọ̀ ní tiẹ̀, ẹ gbà mí. Yínú, yí báyìí.
Ó là là.
Yé! Tí ẹ tún pọ̀ ju tiẹ̀ lọ.
Kí ni àṣírí ẹwà yín gan?
Bọ́m̀bọ̀m ló fi employ yín bí ni.
What insolence!
Ẹ wo, ẹ jẹ́ n sọ tọkàn fún yín o.
Gbogbo àwọn ọ̀dọ́ tí tẹ̀yìn kó wá síbi kò yé yín o.
Thank you, sir. Revenge?
Yes.
Báwo ló ṣe fẹ́ yé mi? Ẹ la lọ́rọ̀ tá a bá là kì í yéèyàn.
Ẹ actually pààyàn.
Rárá o, ihun tó fẹ́ ló yàn láàyò.
Ẹ̀rú wo bá kó lẹ́gbẹ̀ẹ́ yín bá ṣe kó ló dáa.
Àjọ máa kú lẹ́yìn àmì kú ikú dé. Ikú dé. Kí ni kí sọ fún àwọn fọlọ́wọ́ ẹ dákun ẹ̀ ní sùúrù. Kí ni kí sọ fún àwọn